Ló yẹ. Àwa láyé, àwa láyé, a ọpẹ́ ló yẹ. Ayérayé Ọlọ́run, a fi ọpẹ́ fún yín torí pé ẹ dá wa sí. Àwa láyé ọkàn la lè sọ wípé ọpẹ́ yẹ yín.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Olúwa, ẹ gba ọpẹ́ wa o.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ máa bá wa lọ.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti ní òye sí ọ̀rọ̀ yín.
Àmín.
Ẹ fi oore ọ̀fẹ́ fún wa láti jẹ́ olùṣe rẹ̀.
Àmín.
Lópin gbogbo, Olúwa, ẹ kà wá yẹ níjọba yín o.
Àmín.
Torí tí a tọrọ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òní ni ọjọ́ 15 oṣù kẹsàn-án. Àkòrí títò òwúrọ̀ yẹn sọ fún wa wípé kí ẹni tí ó rò pé òun dúró kó kíyè sára. Ibi kíkà wa ni ìwé wòlíì Ezekiẹ́lì orí 31, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ó sì ṣe ní ọdún 11, ní oṣù kẹta, ní ọjọ́ kìíní oṣù, ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ fún Fáráò ọba Íjíbítì àti fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn rẹ̀ pé, ta ni ìwọ jọ ní títóbi rẹ̀? Kíyèsí, àwọn ará Síríà ní igi kedari ní Lẹ́bánónì tí ó ní ẹ̀ka dáradára, tí ó sì ṣíji bo ni, tí ó sì ga ṣóńṣó, orí rẹ̀ sì wà láàrin àwọn ẹ̀ka bíbò. Omi sọ ọ́ di ńlá, ibú gbé e ga sókè. Ó fi àwọn odò ńlá rẹ̀ yí oko rẹ̀ ká, ó sì rán àwọn odò kéékèèké rẹ̀ sí gbogbo ìgbẹ́. Nítorí náà a gbé gíga rẹ̀ sókè ju gbogbo igi ìgbẹ́ lọ, ẹ̀ka rẹ̀ sì di púpọ̀, àwọn ẹ̀ka rẹ̀ sì di gígùn nítorí ọ̀pọ̀lọpọ̀ omi nígbà tí a yọ wọ́n jáde. Gbogbo ẹyẹ ojú ọ̀run kọ́ ìtẹ́ wọn nínú ẹ̀ka rẹ̀, àti lábẹ́ ẹ̀ka rẹ̀ ní gbogbo ẹranko ìgbẹ́ bí ọmọ wọn sí, àti lábẹ́ òjìji rẹ̀ ní gbogbo àwọn orílẹ̀-èdè ńlá sì ń gbé. Báyìí ni ó ní ẹwà nínú títóbi rẹ̀, nínú gígùn rẹ̀, nítorí tí egbò rẹ̀ wà ní ẹ̀bá omi ńlá. Àwọn igi kedari inú ọgbà Ọlọ́run kò lè bò ó mọ́lẹ̀. Àwọn igi fírì kò dàbí ẹ̀ka rẹ̀, àwọn igi kẹ́sínútì kò sì dàbí ẹ̀ka rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí igi kígi nínú ọgbà Ọlọ́run tí ó dàbí rẹ̀ nínú ẹwà rẹ̀. Èmi ti ṣe é ní ẹwà nípa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka rẹ̀, tó bẹ́ẹ̀ tí gbogbo igi Édẹ́nì tí ó wà nínú ọgbà Ọlọ́run ṣe ìlara rẹ̀. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí òun gbé ara rẹ̀ sókè ní gíga, ó sì ti yọ ṣóńṣó rẹ̀ sókè láàrin àwọn ẹ̀ka dídì, ọkàn rẹ̀ sì gbé sókè nítorí gíga rẹ̀. Nítorí náà ni èmi ti ṣe fi í lé agbára àwọn kèfèrí lọ́wọ́. Òun ó bá a ṣe dájúdájú, èmi ti lé e jáde nínú nítorí búburú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kí ẹni tó rò pé òun dúró kíyèsára. Nínú ibi kíkà tí òní, àsọtẹ́lẹ̀ náà lòdì sí Íjíbítì. A sì gbé e kalẹ̀ láti rẹ Fáráò sílẹ̀. Fáráò gba ìdálẹ́bi nítorí ìgbéraga àti ìríra rẹ̀ àti àwọn oró tí ó ti dá àwọn ènìyàn Ọlọ́run. Kò kọbi ara sí ìkìlọ̀ Ọlọ́run tí ó sọ wípé má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, má sì ṣe wòlíì mi ní ibi. Ó ro ara rẹ̀ ga ju ẹni tí ó lè jíyìn fún ẹlòmíràn lọ. Ọlọ́run rán wòlíì Èsíkẹ́lì láti jíyìn ohun tí ó ṣẹlẹ̀ sí ọba Síríà tí orí ìlú rẹ̀ jẹ́ Nínéfè. Kí là ń bára wa sọ? À ń tẹ̀síwájú lórí ohun tá a sọ ní àná nípa ìgbéraga àti ìrẹra ẹni sílẹ̀. Lónìí, ọba Fáráò, a mọ ìtàn ọba Fáráò dáadáa láti Genesis, Exodus lọ. Gbogbo bí ọba Fáráò ṣe ń gbéraga, tó ṣe ń sọ wípé òun ni Ọlọ́run, títí títí tí òun àti àwọn ẹlẹ́sìn rẹ̀ tán parun sí Òkun Pupa. Lónìí, ohun tá a tún wá ń sọ, àsọtẹ́lẹ̀ tó tún wá, ó tún jẹ́ kó fi hàn wípé ìdálẹ́bi ìgbéraga ó wá sí orí ọba Fáráò àti àwọn ará Asíríà. Ará nínú Olúwa, Kò sí ohun tí ìgbéraga máa mú báni ju ìgbéransánlẹ̀ lọ, ìparun, ikú òjijì àti ìpadà sẹ́yìn. Lónìí, à ń rọ̀ wá wípé ká má jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó gbé wa wọ̀, bó ti wù kó kéré mọ́. Ẹ jẹ́ kí ìgbé ayé wa kó fi ìrẹ̀lẹ̀ hàn, kó fi títóbi Ọlọ́run hàn, ká dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ ẹni tó mú wa ní. Ipòkípò tó wù kí èmi àtìrẹ wà lónìí, ẹnìkan ló fi wá síbẹ̀, ẹnìkan là á jíyìn fún. Ẹ jẹ́ ká rọ ẹni tá a jíyìn fún yẹn, ká sì lè ṣe ohun tí ó tọ́ àti ohun tó dára.
Ṣe ẹ rí, wọ́n ní ká kíyè sára ẹni tó rò pé ó ń dúró, ìwọ tó rò pé mi ò lè ṣubú. Yorùbá bọ̀, wọ́n ní má fi ọ̀run yọ̀ mí, gbogbo wa là ń bọ̀. Ẹni tó rò pé ó ń ṣubú kó kíyè sára. Mọ́mì olóò lè ṣe nǹkan báyìí, orí ọ̀fẹ́ Ọlọ́run ló ń jẹ́ o. Lábẹ́ orí ọ̀fẹ́ yẹn, ẹ̀já kíyè sára. Wọ́n ní bí a bá kíyèsí ara tí ẹ̀mí Ọlọ́run sì ń lò wá, a ó máa tẹ̀síwájú nínú rẹ̀ ṣe. Olórin kan tiẹ̀ bọ̀, ó kọrin kan, ó ní ènìyàn máa ń ṣe ìrora rẹ̀ ju bí ó ti mọ lọ. Ènìyàn máa ń ṣe ìrora rẹ̀ ju bí ó ti mọ lọ. Ènìyàn erùpẹ̀, ilé tí o kọ́ erùpẹ̀, ọmọ tí o bí erùpẹ̀, aya tí o fẹ́ erùpẹ̀, oúnjẹ tí o ń jẹ erùpẹ̀, erùpẹ̀ tó ń lo erùpẹ̀, tó ń wọ erùpẹ̀, tó ń fi erùpẹ̀ bóra bí aṣọ o. Ènìyàn máa ń ṣe ìrora rẹ̀ ju bí ó ti mọ lọ. Ẹ jẹ́ á kíyèsára. Ìwọ tó olóòlò ní, àwọn kan ti lànà, àwọn kan ní ó lu ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Wà á kúrò rí àga yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá wà á pa dírẹ́fà ò ní padà wà ọmọ. Ò ní lẹ́yìn tí ọmọ dọ̀bálẹ̀ fún ọmọ ẹlòmíì.
Àkókò ni.
Bẹ́ẹ̀ bá tí ì pọ́n ilẹ̀ lẹ́la torí pé ẹ fẹ́ bá sọ̀rọ̀, èpè ní ó fi kí yín káàbọ̀. Ẹ já kíyèsára, ẹ̀yin èèyàn Ọlọ́run nínú ìjọ, níbi iṣẹ́. Fáráò kíyèsára, ó wo ara rẹ̀, ó wo ìjọba rẹ̀.
Èmi mo lọ́lá
tó báyìí. Tó báyìí. Ẹ̀rí ọba Nebukadnessari nígbà tó tí ò kíyèsára tó kọjá ayé ẹ̀, Ọlọ́run ní kó lọ lo dálà nínú igbó fọ́dún 7. Òun náà wàá bugi jẹ.
Ó ṣe bí ẹranko.
Ó dẹranko.
Ó dẹranko.
Òun náà ó jẹ ẹranko tí màálù máa ń jẹ.
Ó jẹ ewé.
Ó jẹ ewé.
Ìrísẹ̀ sí lórí.
Ìrísẹ̀ sí lórí. Òòrùn pa, ìyà jẹ. Ìgbà tó tó àtìkọ kan, ó nígbà tí òye mi padà sí mi lórí. Ìyà ò jẹ́ ọlọ́gbọ́n. Ara ẹ jẹ́ ẹ̀yin èèyàn láàárọ̀ yìí, ẹ jẹ́ kórìí wọ́n pé níwájú Ọlọ́run. Ẹ jẹ́ àrò àtọ̀dọ̀ fínú wa. Kí ni yán? Ipò ló wà? Kí ló gbé karí?
Kí ló ní?
Kí ló ní? Ẹlò aṣọ tó wọ̀ tó ṣe ó fi ń bùgá ní kápẹ́ tó fi ń bùgá. Àwọn kan fẹ́ wọ aṣọ, bó ṣe ń wọ̀ náà ń bọ̀ dànù. Àwọn kan fẹ́ wọ bàtà, ẹsẹ̀ wọn kò wọ, ó ti kọ́ bàtà. Àfihàn wọn. Wọ́n fi ẹni lẹ́ni ṣe ẹ̀yẹ. Ẹja kíyèsára sà. Mi ò bú ọ o, ṣùgbọ́n kíyèsára rẹ.
Àlùfáà,
gbogbo ènìyàn.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ipòkípò tó tá a bá wà, àdánwò ni fún wa.
Àdánwò ni.
Àdánwò ni.
Lórúkọ Jésù, á rí àánú gbà.
Àmín.
Mo rọ̀ wá lónìí, bàbá, ìyá, ẹ jẹ́ ká kíyèsára. Wọ́n ń pọ́n lójú ẹ, tó o bá síbẹ̀ mọ́, wọ́n yẹ̀yẹ́ ẹ. Kíyèsára.
Ní ìparí, ará nínú Olúwa, ó dájú wípé ọ̀dọ̀ Ọlọ́run ni ohun gbogbo ti ń wá.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀dọ̀ Ọlọ́run là á padà sí láti lọ jíyìn. Tí ẹnìkan bá ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, má yọ̀ o.
Má yọ̀.
Ràn lọ́wọ́ láti dìde padà, torí wípé ilẹ̀ ń yọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run bàbá wa, a gbàgbẹ́, a sì gbàdúrà lówùúrọ̀ yìí wípé kẹ́ ẹ jọ̀ọ́ nínú àánú yín, kẹ́ ẹ pa wá mọ́ kúrò nínú ìṣubú kí ṣubú.
Àmín.
Kí oore ọ̀fẹ́ yín kó gbé wa ró.
Àmín.
Ẹ̀mí ìkíyèsára, bàbá, kẹ́ ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Èyí la bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.
Àmín lórúkọ Jésù.